Ẹ jẹ́ ká kúrò ní Nàìjíríà. Nigeria is just not for us. As the Yoruba people, a better káwa náà dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí ìran tẹ́lẹ̀dùmarè dáadáa. But ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé ká má dá dúró, ká lọ dìbò. Ta la fẹ́ dìbò fún tó máa fún yín ní identity yín? Identity tẹ̀sí máa lò náà ni wọ́n máa pè é ní Nàìjíríà or Nigerians. In tí a wá ń sọ fún yín ni pé in tó bá mú àwa tí a ti gbé níta níbi tí wọ́n ti ṣe ìpàdé ní 1959, 57, 58 ní ibi tá à ń pè ní London Conference. Òun ni building tí ó jẹ́ yellow tó wà lẹ́yìn àwọn igi lọ́hùn. Àwọn wo ló ṣe ètò conference náà? Àwọn òyìnbó aláwọ̀ funfun tíjọ́ náà lọ́hùn, àwọn colonial power tí wọ́n rule Nàìjíríà. Ní 1914 ni wọ́n dá Nàìjíríà sílẹ̀, but Nàìjíríà fúnra rẹ̀ ò gbòmìnira after 46 years. Ìta wa ń sọ fáwọn ọmọ Yorùbá ni pé ẹ ṣe jẹ́ ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Koiki Media, bringing the world closer to your doorstep.